Orin tí ń gbénu ọkàn mi. Tí máa gbàjọ lọ́tún gbàjọ lọ́sì tí máa dà sínú tírélà wì, tírélà kan ò lè kó.
Bàbá ẹ lè wé kó díẹ̀ lè kó.
Yo, the Dragons, it's your girl Candy Blakes, aka Mafe, Lady Dragon. You know what? I'm having a new tattoo today. And this time around, I am having a dragon. You know, see this? So I'm going to take you through little part of my lifestyle. Oh, I guess it's a little. Let's go. Bad guy. Yo guys, see who is here. This is Michael, he's my tattoo guy, man.
Yo, I'm Mike Minaj. I'm about to get some tattoo done.
Yo, bro, dragon this time around, right?
Yeah.
You drew on it. Let's go, bro. So what's up, Michael? Meet Echapo. DJ Fizzy. Yo guys, it's time for the sweet pain, candy pain. Let's go for this pain, guys.
Má lọ máa fi sìgá wé gbó níbí. Kélégbé sójà kó bá rẹ̀ ń gbóbi. Lájú kó jára ẹ̀ kó lọ pé bí kò tó mọ̀ ó ti tara àti mọ̀lẹ́bí. Ah, ẹ wò wọ́n.
So, Candy, this thing, like, e dey easily spoil, so you gats take off your singlet, make I place am carefully.
Eh? Take off singlet for wetin? Na so. Oh, me, I don burst
This guy wan give my picture. Sorry, the face I don't go work.
You wan look film?
Can you see these guys? I'm about to expose my body. I've never done that.
You wan see her future.
You wan see her?
Why, why?
Oh, See, guys, I'm about to tell you a secret.
You need balance.
Wahala be like bicycle.
I cannot take injection pain, but I think I'm used to tattoo pain. But this one, I don't know yet, though, but let's see. Fizzy, you got me.
5G kò jàtọ̀, tẹ́ni èèyàn dọ́kọ̀dọ́lọ̀. Pọ̀mi wálé mo fẹ́ tẹ́ bàtútù. Gbọ́mọ yẹn wá kadẹ̀ pamúkùtù. Gbàgbé wọn kò dẹ̀ parúkùtù. Pamúkùtù múkùtù.
Mo, I'm actually anxious about this, man.
Àwọn ọmọ tásíọ́dù fẹ́ pa mí. Pẹ́ńsù rè ẹ̀yà mi. Fọ́tò yẹn ò da ẹ̀yà mi máa fẹ́. Ah, ẹ wo wọn, wọn ọjà ẹ bò wọn. Ah, ẹ wo wọn, wọn kà ẹ bò wọn. Ọmọ wálé kélégbé, gbowó wálé kélégbé.
Ah, ọmọ ọlọ́run kò fine.
Nípolo.
Èwo Instagram fẹ́ lọ́yàn.
Wàhálà.
Wàhálà o. Àbí gbogbo ọyàn tó yìí máa rí òun gbójú kúrò. Oya, let's go, bro. This is confident. Yeah, we run your for ma.
Okay. Candy Blakes Naira Marley. Marians. My style. Zlatan. Hey. Ah. Kapachi Mari Mari Tupako. Kari Jam.
Ṣó ti gbowó oṣù?
Ṣó ti gbowó oṣù?
Ṣó ti gbowó oṣù?
Ó gbowó oṣù.
Ṣó ti gbowó oṣù?
Ṣó ti gbowó oṣù?
Ṣó ti gbowó oṣù? Ṣó ti gbowó oṣù?
Ṣó ti gbowó oṣù?
Ṣó ti gbowó oṣù?
Ó gbowó oṣù.
Ṣó ti gbowó oṣù?
Ṣó ti gbowó oṣù?
Ṣó ti gbowó oṣù?
You see how I can endure tattoo pain. But bro, if you wan give me injection, you go try o. I can't take the pain, and so sometimes I wonder, how can I take this pain and I can't take injection? Who knows? I'm a fashionista.
Dragon sọ̀rọ̀ bá fẹ́ bá.
My style.
Gbàgbé yẹn jù. Fine girl, wọ́n la. Oh fine, wọ́n gé. Ó bá bouquet, wọ́n la. Ó bá bouquet, wọ́n gé. Mr. Block, wọ́n gé. Balaja, wọ́n la. Wọ́n ní virgin ni mi but I never dey. Ọwọ́ mẹ́fà mo ṣe but I never dey. Wọ́n ti la, wọ́n ti gé, wọ́n ti la.
So the dragons, as you can see, I'm done with my tattoo. But every single tattoo in my body has its own name. I love you.
Wọ́n ti la, wọ́n ti gé, wọ́n ti la, wọ́n ti gé. Ara mi rírí wo yìí nǹkan bẹ́ẹ̀ tó bá máa ṣe jọ̀lọ́ wà dẹ́ ló nǹkan bẹ́ẹ̀. Diane báyìí ló sọ.